Ta ni bàbá Akíntóyè tí mi ò lè tá a lè sọ̀rọ̀ ẹ̀ ń bí, àbí tí mi ò lè dárúkọ bàbá Akíntóyè? Màá dárúkọ ẹ̀ times million times. Bàbá Akíntóyè runá sórí ni, àbí ó gajọ Ọlọ́run lọ, àbó dàgbàjọ Ọlọ́run lọ, àbí mi ò àti ìsọ̀rọ̀ sẹ́ni tó ju bàbá Akíntóyè lọ, àbí àkíndárúkọ Awólọ́wọ̀, àkíndárúkọ Ọbásanjọ́? Mo béèrè ni o. A máa dárúkọ bàbá Akíntóyè mọ̀nà káì. Ẹni tó bá wù tó bá lè dárúkọ bàbá Akíntóyè, sòbí á dá ẹni ó wù ẹni. You are your own, you are your own nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ìwọ tó bá lè dárúkọ Sunday Igboho, you are your own nìyẹn. Sòbí á dá ẹni tó lè dárúkọ ẹ̀. Ta ni Sunday Igboho tá lè dárúkọ? Mo béèrè ni o. À ń dárúkọ àwọn tó ti kú, tó ti kú, tó ti kú. À ń dárúkọ Ààrẹ Kakanfò tilẹ̀ Yorùbá Nation, Ààrẹ Gani Ige Adams. À ń dárúkọ ẹ̀ lórí ìkànnì. Ọmọ Yorùbá ń fọn rere ẹ̀. À ń dárúkọ ẹ̀ nígbà 20, nígbà 30. Ṣé Sunday Igboho ju Gani Adams lọ ni? Mo béèrè ní o. À ń dárúkọ Ààrẹ Kakanfò tilẹ̀ Yorùbá. Kò ní ká mórí wá, òun fẹ́ lọ bẹ́ẹ̀. Kò ní ká mọ́rùn wá, òun fẹ́ lọ bẹ́ẹ̀. À ń dárúkọ ẹ̀. Bàbá tún fi ṣe kí ni? A tún fi kágbádá ni. 1 million, 1 million ọmọ ogun lọ́wọ́ ọ̀tún, 1 million ọmọ lọ́wọ́ òsì. Èmi ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àìmọye àìmọye program tèmi ti ṣe fún Ààrẹ Ìgè Gani Adams. Ọmọ Ondo State ní, ọmọ ìlú mi ni, ọmọ ìlú tèmi ni, bàbá tèmi ni. Mo ṣe program fún mọ́nàkáyì lóògùn ọ̀fẹ́ lọmọrùn ẹ wá. Yes, mo mọ iye program tí mo ṣe. Ó wà lórí YouTube mi, ó wà lórí Facebook mi. Ṣó ní kì í tún ṣèmi nìkan o. Mo àìmọye mọye media tó ń ṣe program fún Kakanfò tilẹ̀ Yorùbá, kò ní kán mórí wọn wá, yàtọ̀ sí àlòkù Jámánì. Àlòkù Jámánì ó deserve ẹni, torí pé ó rí i pé kì í ṣe nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó rí i pé kì í ṣe nítorí ọ̀rọ̀ Yorùbá Nation ló fi gbógun tì í. Tó bá yẹ pé torí ọ̀rọ̀ Yorùbá Nation ni, láyéláyé kò ní gbógun tì í. Ó ti dèèyàn mẹ́rin tó gbógun tì mí. Mo mọye program, mo mọye topic, yes, tí mo ṣe fún Gani Adams ní 2020 tó loud gidi, tẹ̀sẹ̀ ti kékeré. Táwa ni Sunday Igboho? Mo béèrè ní o. Tèmi ò lè dá orúkọ ẹ̀ lórí program mi, tí mi lè sọ̀rọ̀ ẹ̀ lórí program mi? Oró gbá lẹ́nu bàbá ńlákú bàbá ẹni tó sọ bẹ́ẹ̀, kò ní ra gbá fún yín. Oró gbá lẹ́nu ìyálákú ìyálá ìyá ẹni tó sọ bẹ́ẹ̀, kò ní dáa fún yín, kò ní dáa fún ọmọ yín, ọkọ̀ ló máa pa yín. Ìdárúkọ Gani Adams ó ń dùn mọ́ yín dáadáa dáadáa ni. Tí n bá fẹ́ fi ṣe pé ọmọ ìlú mi ni Gani Adams ni, ọmọ ìlú mi ni, yes, mi ní dárúkọ ẹ̀, màá máa gbé báyìí ní gẹ́gẹ́. Mi ò fi ṣe, mi ò rò pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Wá jẹ́ èèyàn, mo á jẹ́ media tí màá máa pọ̀n sẹ́yìn ẹ̀kẹ́ka kan. Mọ́mí Dúpẹ́ Onítìrí, a máa sọ̀rọ̀ wọn mọ̀nàkàyì lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wojú tèmi dáadáa. Mọ́mí Dúpẹ́, Chief Mrs ìyàwó Abíọ́lá, bàbá wa Abíọ́lá, mọ̀mọ́ wa Mọ́mí Dúpẹ́ Onítìrí, jẹ́ kí wọ́n mọ̀. Hello, a máa sọ̀rọ̀ wọn lórí ìkànnì yìí. Bó ṣe rí nu ní orí ìkànnì yìí, kò sọ̀rọ̀ ẹni tá a lè sọ o. À ń sọ̀rọ̀ òkú tó ti kú, à ń sọ̀rọ̀ Ọbásanjọ́, à ń sọ̀rọ̀ Buhari, orúkọ kẹjẹ wọ̀rọ̀ náà, Tinubu, à ń sọ̀rọ̀ lórí ìkànnì. Thank you, mọ́mí. À ń sọ̀rọ̀ obituary. Mo béèrè ní o. Èmi wá jẹ́ bebíyá, mo wá jẹ́ ọmọ àgbékọ́rùn roko. Ẹnìkan wá ní má sọ̀rọ̀ ẹ̀ ní orí, kò ní yẹ ẹni tó bá sọ bẹ́ẹ̀. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, mi rò ẹni tó bá sọ bẹ́ẹ̀ ni ohun tó máa fi yẹ o mọ̀, ohun tó máa fi dáa fún ẹ o mọ̀. Òun ni wípé tó o bá sọ̀rọ̀ Tinubu rí, tó o sọ̀rọ̀ Òbí rí, tó o sọ̀rọ̀ Àtíkù rí, tó o sọ̀rọ̀ Ọbásanjọ́ rí, tó o sọ̀rọ̀ Awólọ́wọ̀ rí, tó o sọ̀rọ̀ ẹlòmíì rí, yẹ.
Ṣèdè bàbá ràn, mo lè ṣèdè sí i. Ó mọ̀ pé ọmọ ìlú òun ni mo ní mí. Mo tẹ̀ ẹ́ sí lójú báyìí. Ìjọ ó bọ́ síta rí tó bú, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ rí? Ìjẹ́ anybody sọ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kíní kan bó ṣe rí nu, ó ń dùn mọ́ yín dáadáa ní ìgbà yẹn, ó ń dùn mọ́ yín dáadáa ní, ó ń dùn mọ́ yín. Mi ò jẹun nílé Sunday Igboho rí. Mi ì dẹ̀ gbaṣọ, mi ì dẹ̀ lè jẹun nílé ẹ̀. Mi ì wáṣọ ẹ̀ rí, mi ì dẹ̀ lè ever wọṣọ ẹ̀. Mi sì jẹ́ nílé ààrẹ Gani Adams rí, mi ì dẹ̀ lè ever jẹun nílé ẹ̀. Ikú ọ̀ ní gbogbo wọn. Àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè.